Aláròye máa wí o.
Ìjàḿbà tó ṣẹlẹ̀ ní Borno, àfọwọ́fà ni àbí àmúwá Ọlọ́run? Ohun tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ Borno lọ́sẹ̀ tó kọjá yìí, nǹkan àdánù gbáà ni, ohun tó sì yẹ kí gbogbo ọmọ Nàìjíríà ronú sí ni. Àgbá ìsédò, ìyẹn àgbá ńlá tó máa ń gbomi odò dúró tí kì í jẹ́ kómi náà ya sílùú tàbí kó pọ̀ jù, tí ó sì tún fúnjọba láǹfààní láti lò ó ńgbà míì, ìyẹn dam tó wà nípìnlẹ̀ náà ló déédé ya níbì kan. Ìyẹn lomi bá di yàgbóyàjù tó sì kó wàhálà ńlá báwọn ará ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ náà kì í ṣe kékeré rárá. Bá a sì ti ṣe ń wí yìí, ó lé lẹ́gbẹ̀rún lọ́nà 400 àwọn èèyàn tí wọ́n ti dá láìnílé lórí, tí ó sì síbi tí wọ́n fẹ́ẹ́ gbé, tí wọ́n ti dá lárìnkiri. Ohun tó fà á ni pé ilé àtọ̀nà wọn lomi náà bàjẹ́, gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ajé lomi náà ya bò, ó gbé mọ́tò àwọn míì lọ tó bàjẹ́ pátá. Ó sì ṣòro láti sọ iye bílíọ̀nù owó náírà tómíyalé náà bàjẹ́ níwọ̀nba ìgbà tó fi wáyé. Bó bá sì jẹ́ kinní náà pẹ́ díẹ̀ sí ni, èyí tá à ń wí yìí kọ́ là bá máa wí, nítorí iye òkú tí ó bá rìn kò ní í ṣe é wí. Bó tilẹ̀ jẹ́ bá a ti ń wí yìí náà, bí òkú èèyàn 15 ni wọ́n padà ṣà káàkiri. Omíyalé òjijì yìí ló pa wọ́n. Àmọ́ ròyìn tó ń jáde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà kò dáa. Àwọn èèyàn tí wọ́n mọ̀dí ọ̀rọ̀ náà sọ pé àfọwọ́fà gbáà ní kinní náà, kì í ṣàmúwọ́ Ọlọ́run rárá. Bíjọba abẹ tàbẹ́nikẹ́ni bá sì pariwo àmúwọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ náà, àfàìmọ̀ kọlọ́run fúnra ẹ̀ má mú tọ̀hún o. Dáàmú tá à ń sọ yìí, odidi odò ńlá kan ni wọ́n fi ṣe, tómi tó ń jáde ńbẹ̀ sì jẹ́ èyí tí wọ́n ń rí lò nígbà tí wọ́n bá fẹ́ẹ́ lò ó. Àmọ́ ìjọba Borno àtijọba àpapọ̀ tó ní kò tọ́jú ẹ̀, wọ́n kàn ń fi í sílẹ̀ gbùndùkú ńbẹ̀ ni. Kínní náà sì ti ń lọ bí 40 ọdún tí wọ́n ti kọ́ ọ síbẹ̀ báyìí. Àmọ́ tipátipá ni wọ́n fi ń fààyè sílẹ̀ láti tún un ṣe. Ìwọ̀nba owó tíjọba bá yà sọ́tọ̀ láti fi ṣe é, wọn ò kó jẹ mọ́ra wọn lọ́wọ́ ni. Ìyẹn àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n fi sídìí àmójútó ẹ̀. Àwọn ohun tó máa ń ba gbogbo iléeṣẹ́ tó bá jẹ́ tìjọba Nàìjíríà jẹ́ nìyẹn. Bó jẹ́lé olówó ńlá kan ni wọ́n kọ́ síbì kan, lọ́jọ́ tí wọ́n bá ti ṣí i, tí wọ́n kùn lọ́dà, tí gbogbo ayé rí i, lọ́jọ́ náà ló ti parí. Àmójútó ẹ̀ kù sọ́wọ́ Ọlọ́run. Wọn ò jẹ́ dédìí ẹ̀ títí tí ó fi dẹnu kọlẹ̀, tí ó sì dàbí ilé àtijọ́. Bẹ́ẹ̀ ó lè má jọdún 2 tí wọ́n kọ́ ọ lọ. Bó jẹ́ títì ni wọ́n ṣe, tí títì náà rí gìrìmìjìn, láàrin ọdún kan tàbóṣù díẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ sí í hú lẹ́gbẹ̀ẹ̀gbẹ́ tàbí láàrin gan-an. Wọn ò sì ní í yà sí títí dìgbà tí ó máa pààyàn tàbí tí ó máa dáwọn èèyàn dúró, tí wọ́n ó tún yọwọ́ gọbọi sọ́tọ̀ láti fi tún un ṣe. Bẹ́ẹ̀ ló ṣe pé gbogbo ilé tíjọba Nàìjíríà bá kọ́, gbogbo ọ̀nà tíjọba Nàìjíríà bá ṣe, gbogbo ohun yòówù tí wọ́n bá ní wọ́n ṣe fún dẹ̀rùn aráàlú, ẹ fún wọn lóṣù díẹ̀ ní tàbọ́dún 2 sí 3, kínní náà ó bàjẹ́ débìí pé kò sẹ́ni tí ó bá bẹ́ẹ̀ kọjá tí ó dá mọ̀ mọ́, torí kò sẹ́ni tí ó yà sí i. Bẹ́ẹ̀ ní iléeṣẹ́ wọn lọ́hùn-ún, lọ́dọọdún ni wọ́n ó máa yọ owó kan sọ́tọ̀ pé wọ́n fi ń túnbẹ̀ ṣe. Owó náà ò ní kúrò níléeṣẹ́ náà ni, ọ̀dọ̀ àwọn tó yà sọ́tọ̀ náà ni ó wọlé sí, wọn ó pín mọ́ra wọn lọ́wọ́ ni. Báwo ni iléeṣẹ́ tá a kọ́ tàbí títì tá a ṣe tí ò lámòójútó ṣe padà wàá wúlò fáráàlú? Ṣé bí wọ́n ò gbádùn ẹ̀ díẹ̀, ìnira wọn ó tún padà peléke sí i ni. Ìyẹn níjọba gbogbo lórílẹ̀‐èdè yìí, pàápàá àwọn tí wọ́n ń ṣolórí wọn ò fi gbọ́dọ̀ dá kinní náà dáwọn òṣìṣẹ́ ìjọba, nítorí bí wọ́n bá dá kinní náà dáwọn mínísítà tàbí kọmíṣánná, wọ́n ń tanra wọn jẹ lásán ni o. Àmọ́ bí wọ́n bá mójútó kinní náà fúnra wọn, tí wọ́n gbé gbìmọ̀ kékeré kan tí wọ́n dá wọn iléeṣẹ́ yìí dá, nǹkan yóò yàtọ̀, yóò sì bẹ̀rẹ̀ sí í níyanjú. Irú òjò tó ṣẹlẹ̀ ń Borno yìí, àfọwọ́fà ni. Àwọn ìjọba tó kù sì gbọ́dọ̀ rí i pé irú ẹ̀ kò ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ẹni jìn sí kòtò gbọ́dọ̀ kára yòókù lọ́gbọ́n. Wọn ò ní í fi wá ṣàríkọ́gbọ́n o. Ṣùgbọ́n bá a kò bá fẹ́ kí wọ́n fi tiwa ṣàríkọ́gbọ́n, àfi ká ṣe ohun tó yẹ ká ṣe lásìkò, ká kàn má máa gbégbá òṣèlú nítorí àti kówó ìlú jẹ. Ẹni tó bá ń ṣòṣèlú kó ti mọ̀ pé típò bá bọ́ sóun lọ́wọ́, òun yóò fi túnlùú àtìpínlẹ̀ òun ṣe ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn tá à ń pè níjọba yìí, àwọn olóṣèlú ni wọ́n. Ọ̀pọ̀ wọn ni ò sì ní í mọ̀ nípa iṣẹ́ ìlú tàbí tìjọba. Wọ́n kàn gbé dìde lójijì, wọ́n wáá gbé e láwọn èèyàn lórí ni. Ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ẹ́ ṣòṣèlú mọ̀ nípa iṣẹ́ ìlú, tàbí kó ti dá iléeṣẹ́ ńlá tiẹ̀ sílẹ̀ tó sì ti mójútó fúngbà pípẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn fàwọ̀rajà nìkan la ó máa kó jọ, kò sì ní í ṣe wá láǹfààní kankan. Ẹ sọ fún wọn, Gbogbo ẹni tó bá ní dáàmú nípìnlẹ̀ kó mójútó o, nítorí bí jàǹbá ẹ̀ bá ṣẹlẹ̀, kì í pọgọ́rùn-ún èèyàn kò dúró o, yóò kàn máa pa wọ́n lọ ni. A ò ní í ríbi ńlẹ̀ yìí o. Ó dòkèèrè, òkèrèrè, ó dòkèèrè. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.